Ẹ káàsán o, ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ní ṣókí ló ń dé sétí ìgbọ̀nyín láti kàn ní Miliki 101.3 FM. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé-ẹjọ́ dájọ́ ẹ̀wọ̀n fún baálẹ̀ tó díbọ́n ṣètò ìjínigbé ara rẹ̀ lÉkòó. Ènìyàn méjì ló gbẹ́mìí mì lásìkò àkọlù síbùdó àyẹ̀wò àwọn ọmọ ológun lẹ́nugun. Shakira olórin tàkasúfèé ni wọ́n ti ń pè lẹ́jọ́ lórí jìbìtì lílù. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lónìí nílé ẹjọ́ gíga ìjọba tó wà ní Ìkẹjà dájọ́ ẹ̀wọ̀n ọdún 15 fún baálẹ̀ Ṣàǹgíṣà tí agbègbè Màgódò ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Mutiu Ògúndáre. Baálẹ̀ ọ̀hún ni wọ́n gbé lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn dídíbọ́n sọ pé wọ́n jí òun gbé, léyìí tí wọ́n sì ní ó tún fi domi àlàáfíà lúrú. Wàyí o, lọ́jọ́ 13 oṣù keje ọdún 2022 ní gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó Akínwùmí Àǹbọ̀dé rọ baálẹ̀ ọ̀hún lóyè. Lẹ́yìn ọdún 5 ní adájọ́ Hakeem Oshodi gbèdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ẹ̀sùn ẹlẹ́ga méjì tí í ṣe ìdíbọ́n ṣètò ìjínigbé ara ẹni àti dídá omi àlàáfíà ìlú rú. Ẹ̀wẹ̀, Ọpẹ́yẹmí Muhammed tó jẹ́ àbúrò rẹ̀ náà yóò ṣe ẹ̀wọ̀n pẹ̀lú ẹ̀, léyìí tí adájọ́ tú ìyàwó rẹ̀ Bọ́láńlé sílẹ̀. Lónìí nìròyìn fi léde pé ọ̀gá àgbà iléeṣẹ́ amóhùnmáwòrán ti African Independent Television tá a mọ̀ sí AIT ní àwọn adigunjalè ṣàkọlù sí ní àṣálẹ́ àná, ìyẹn ẹni tí í ṣe Mark Imoni Amarere. Àkọlù ìdígunjalè sí ló wáyé nítòsí iléèwé Community Staff School Asokoro tí ń bẹ nílùú Àbújá. Èyí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ké sí láti ṣèwádìí lórí àkọlù ọ̀hún. Ènìyàn méjì ló gbẹ́mìí mì lónìí nípínlẹ̀ Enugu látàrí àkọlù àwọn agbébọn tó wáyé lówùúrọ̀ ní. Ìròyìn fi yé ni pé àwọn agbébọn ṣàkọlù síbùdó àyẹ̀wò ọmọ ológun ní òpópónà Abiago níjọba ìbílẹ̀ gúúsù Enugu tí ń bẹ nípínlẹ̀ náà. Ẹ̀wẹ̀, ìgbà àkọ́kọ́ kọ́ lèyí tí àkọlù àwọn agbébọn yóò wáyé sí àwọn elétò ààbò lágbègbè náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé-ẹjọ́ ilẹ̀ Spain ti pàṣẹ kí olórin ìlú mọ̀ọ́ká ọmọ Colombia Shakira láti wá jẹ́jọ́ lórí lílu jìbìtì owó orí. Lónìí nílé ẹjọ́ pàṣẹ náà. Ìròyìn fi yé ni pé Shakira ló ti ṣe bẹ́ẹ̀ lu jìbìtì ní Spain lórí ọ̀rọ̀ owó orí oní mílíọ̀nù 14.5 euro, ìyẹn €14.5 million, láàrin ọdún 2012 sí 2014. Èyí lópin ìròyìn ní ṣókí wa. Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín pé ilé-ẹjọ́ dájọ́ ẹ̀wọ̀n fún baálẹ̀ tó díbọ́n ṣètò ìjínigbé ara ẹ̀ lÉkòó. Ènìyàn méjì ló gbẹ́mìí mì lásìkò àkọlù síbùdó àyẹ̀wò àwọn ọmọ ológun lẹ́nugun. Shakira olórin tàkasúfèé ni wọ́n ti ń pè lẹ́jọ́ lórí jìbìtì lílù. Láti darapọ̀ mọ́ wa tàbí tẹ̀lé wa lójú òpó ayélujára wa lójú òpó Facebook, Instagram àti Twitter, ẹ tẹ Miliki 101.3 FM. Fún ìkànsíni lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lórí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ẹ pè 08168989784. Èyí lópin ìròyìn ní ṣókí wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ máa yáṣẹ́ o.